Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí, ṣé dáadáa la bá lé? Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí ó ti dójú ẹ̀. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lẹ́yìn ikú Buhari. Pẹ̀lú ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, ó ti fi hàn wípé wọ́n ti gbé e sin. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí ó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gan wọn ò gbẹ́yìn, wọ́n wà níbẹ̀. Àwòrán wọn náà lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni, àwọn gan wọ́n ní wọ́n rìn láti airport, wọ́n rìn láti airport dé Daura. Ìrìn náà ó fẹ́ẹ̀ tó bí 1 hour ni wọ́n fi rìn, pé wọ́n ò gbé helicopter o, wọ́n ò jẹ́ kí anybody gbé ọkọ̀. Bí wọ́n ṣe ń ti òkú lọ wájú làwọn náà ń tẹ̀lé lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde, wọ́n sọ oríṣiríṣi pé tó bá jẹ́ pé tòótọ́ náà dẹ̀ ni, kò sí wàhálà. Nǹkan tá a mọ̀ ni wípé ẹ̀yin olóṣèlú, pàápàá jùlọ ẹ̀yin ààrẹ orílẹ̀-èdè, ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa kọ́ ilé ìwòsàn, ẹ máa kọ́ ilé ìwòsàn sí ìlú yín, so that tí ẹ bá ti sick bẹ́ẹ̀ yẹn, ẹ lè máa lọ sí, ẹ lè wà nílùú yín tẹ́ máa gba ìwòsàn. Àbí aláwọn dókítà tó jẹ́ pé wọ́n lè ṣiṣẹ́ ibi iṣẹ́ ní Nàìjíríà. Pàápàá jùlọ, èèyàn kan jáde, ó ní pé tó bá dé London òun gan, pé àwọn dókítà Nàìjíríà, àwọn ni wọ́n máa ń attend sí wọn. Kí wá ní ìyàtọ̀? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, ẹ̀yin ọmọ Yorùbá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́ ń rí yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìn, wọ́n rìn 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 rìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń wo àwòrán yìí, àwòrán wọn ni ẹ̀ ń rí yẹn àti ọmọ wọn, gbogbo wọn, wọ́n jọ ṣe ìrìn àjò yìí ni tán fi yẹ́ ọ̀rẹ́ wọn sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, ẹ máa bá lọ. President Tinubu walks behind the casket of a late Buhari. Well, onto this, the president, President Bola Ahmed Tinubu, walks behind the casket of late President Muhammadu Buhari, the former president, as it arrives Katsina. Now, reports stated that President Tinubu opted for a road journey of over 1 hour from Katsina Airport to Daura to accompany the body of his late Muhammadu Buhari, his friend and an ally, to his final resting place. Helicopter at the airport were not used for the trip. Sympathizers and the mourners lined the Katsina-Daura Road to offer their final respect to the late Nigerian President Muhammadu Buhari, the former. Now, as far as the trip was concerned, it showed the moment the president arrived, the President Bola Ahmed Tinubu arrived Katsina. And meanwhile, it showed where they were behind the casket on a journey to Daura. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, òun náà ni àwòrán náà lẹ́ ń rí yẹn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe wọ inú ìlú yẹn. Gẹ́gẹ́ bí ìròyìn tó dé bá wa lákòókò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde, wọ́n dẹ̀ sọ oríṣiríṣi. Wọ́n fún àwọn gómìnà, wọ́n fún wọn ní ìmọ̀ràn, gbogbo ọmọ ìlú ti fún wọn ní ìmọ̀ràn. Wọ́n pe àkíyèsí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàápàá. Wọ́n ní pé Mr President, we are talking to Mr President Tinubu and then all the state governors. If you people like, build good hospital and a school is left for you people in power. As you think that London, France, India, USA are the best places for you to build or for you to go and take medical care and maybe schooling for your children, No problem. We have seen that you all are unproductive trees leader, and then now you think that is where you can get the best treatment abroad. But there is one thing in this life, ikú ni, which is death. Ẹni tí sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ní agbára pé tó bá wùn yín o, kẹ́ kọ́ ilé ìwòsàn tó ní agbára tó dáa, tó dángájíá, kẹ́ kọ́ sí ìlú yín. Bó bá dẹ̀ wùn yín, kẹ́ ẹ má kọ́ sí ìlú yín o. Kẹ́ believe pé ìlú òyìnbó lọ́hùn, ibẹ̀ ni ló yẹ kí gbogbo ẹ̀ wà, kò sí wàhálà. Nǹkan tí àwa mọ̀ ni wípé ikú òun ló sure jù. Vanity upon vanity. Oríṣiríṣi làwọn èèyàn ti sọ. Tẹ́ bá wo Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dáadáa, ẹ rí wọn wípé wọ́n wọ sneaker. Èèyàn kan sọ pé eléyìí fi hàn wípé wọ́n gbáradì fún ìrìn àjò náà. All is well, dear president, even if you gave the world, it won't be enough. Èèyàn kan ní ó comment eléyìí. Now, according to Deji Ojo, he say President Bola Ahmed Tinubu actually prepared for the work. He came in sneakers. Jagaban was a political talk, but I agree with them that he was the best amongst the rest. He will soon be disgraced. I love the fuel subsidy removal, but at last all efforts are towards second term. I don't vote, but I hate noticed he is a down-to-earth politician. Let's hope we learn and then bring a builder and then not a businessman. We are all corrupt in this country, and then I still can't figure out who can obey God's will to love his people. All right, this has been said by Deji Ojo. All right, okay. Now, I just love Tinubu more. He is not moved by market noise. I love Jagaban. Focus. Rest in peace. Say Baba. All right, oh, may Almighty Allah forgive all his shortcomings. Amen. This one has been said by one of the Fulani boys. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yìí. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ lọ́wọ́ yìí. Oríṣiríṣi náà láti rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ, wọ́n ti fi ẹ̀hónú wọn wọ̀n, wọ́n dẹ̀ ti sọ nǹkan tó ń dùn wọ́n lọ́kàn. Tá a bá rò lọ síwájú, tá a bá rò lọ sẹ́yìn, asán lórí asán ni o, òfo lórí òfo. Ìwọ tó bá lọ ń believe wípé ilé ayé yìí, pé ìwọ ló ní, nítorí pé Ọlọ́run kan ti fún ẹ ní ipò kékeré kan, ó wá lọ ń misbehave, ó wá lọ ń fìyà ń jẹ àwọn èèyàn, rántí wípé ikú òun ló sure jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ pé ẹ gbàgbé Buhari tó ti kú láti jẹ́ ìyẹ́wé ló ń ṣe. Ó lè jẹ́ pé Jubril tí wọ́n ń sọ, òun náà ló wá pàpà kú. Jubril tó kópa, tó ṣe bí Buhari, òun ló pàpà kú. Gbogbo wọn náà, èèyàn náà lòun náà. So bó ti ṣe ń lọ nìyẹn. Who no go no know, òun ni ọ̀rọ̀ ilé ayé yìí, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, àní rí jù báyìí lọ o lórí eléyìí o. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ iṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.